Láyé ìgbà kan nígbà tí tíátà ṣẹ̀ bẹ̀rẹ̀ lórílẹ̀‐èdè Nàìjíríà, àwọn ènìyàn a máa fojú burúkú wo ẹnikẹ́ni tó bá jẹ́ iṣẹ́ tíátà ló yàn láàyò gẹ́gẹ́ bí ọ̀lẹ, olè, aláìníkanṣe, onínàbì, aṣẹ́wó àti bẹ́ẹ̀ bẹ́ẹ̀ lọ, pàápàá jùlọ àwọn obìnrin lásìkò náà. Ọ̀pọ̀lọpọ̀ ni àwọn obìnrin tí àwọn òbí wọn kọ̀ lọ́mọ látàrí wípé wọ́n bá onítíátà lọ lásìkò náà. Ṣùgbọ́n ìlú ti yí, orin ti yí padà báyìí, àwọn ti kúrò níye tá à ń rà á. Iṣẹ́ tíátà tí wọ́n ń lé àwọn ọmọ kúrò nídìí ẹ̀ láti má ṣe lásìkò kan ló ti wá di ohun tí ọ̀pọ̀lọpọ̀ èèyàn tí wọ́n ń ṣe lónìí, tí wọ́n ń fi kọ́lé, tí wọ́n fi ń ralẹ̀ mọ́lẹ̀, tí wọ́n ń ra mọ́tò, tí wọ́n ń lọ sílùú òyìnbó, tí wọ́n sì ń ṣoríire lọ́nà yanturu. Nínú fídíò yìí, a fẹ́ wo àwọn òṣèrébìnrin Yorùbá èyí tí Ọlọ́run ọba òkè gbà fún, tí wọ́n sì ti kọ́ ilé àwòdàmí ẹnu. Bí ó tilẹ̀ jẹ́ wípé ó ṣeé ṣe ká má láǹfààní láti mẹ́nuba gbogbo wọn, ṣùgbọ́n síbẹ̀síbẹ̀ a ó mẹ́nuba 10 tàbí jù bẹ́ẹ̀ lọ nínú àwọn òṣèrébìnrin wa tí Ọlọ́run ọba òkè ti pèsè ilé fún. Ẹ máa bá wa kálọ. Ẹni àkọ́kọ́ tí a fẹ́ dárúkọ nínú fídíò yìí, òun ni Fúnkẹ́ Akíndélé Jennifer. Ìlúmọ̀ọ́ká ni òṣèrébìnrin tí wọ́n ń pè ní Fúnkẹ́ Akíndélé. Lọ́wọ́lọ́wọ́ yìí, ó fẹ́ jọ bí ẹni wípé òun gan-an lọmọ tí wọ́n ń sọ bí a bá ń sọ nípa filmmaking ní Nàìjíríà. Òun ló ṣe A Tribe Called Judah. A gbọ́ wípé ilé jọ̀rànjọ̀ràn èyí tí Fúnkẹ́ Akíndélé kọ́ ló wà ní Amen Estate, ìyẹn ní ìlú Èkó, tí owó tó fi kọ́lé ọ̀hún sì tó ₦200 million gẹ́gẹ́ bá a ṣe gbọ́. Lónìí, ipò pàtàkì ní òṣèrébìnrin Fúnkẹ́ Akíndélé wà láàrin àwọn ẹlẹgbẹ́ rẹ̀ káàkiri orílẹ̀-èdè Nàìjíríà. Ẹlòmíràn tí a tún rántí ní Alice Ìyábọ̀ Òjó, ẹni tí àwọn èèyàn ń pè ní Queen Mother. Ìyábọ̀ Òjó pàápàá jẹ́ òṣèré kan tó fakọyọ tí a sì ti ń gbọ́ orúkọ rẹ̀ láti ọ̀pọ̀lọpọ̀ ọdún sẹ́yìn. Ohun tí a gbọ́ ni wípé Ọlọ́run yọ̀ǹda ilé ńlá kan fún Alice Ìyábọ̀ Òjó ní agbègbè tí wọ́n ń pè ní Lẹ́kí nílùú Èkó. Ilé ńlá, ilé àwòṣífìlà, ilé àwòdàmí ẹnunù ní ilé náà. Èyí tó túmọ̀ sí wípé bí a bá ń sọ nípa àwọn landlady nínú àwọn òṣèrébìnrin wa lónìí, a gbọ́dọ̀ dárúkọ Alice Ìyábọ̀ Òjó. Ẹlòmíràn tún ni Bíọ́dún Ọ̀kẹ́owó. Ọmọlé ni a gbọ́ wípé Bíọ́dún Ọ̀kẹ́owó kọ́ ilé tirẹ̀ sí. Ilé náà pàápàá kì í sì ṣe kékeré, ilé tí a fi ń tọrọ ilé ni. Bíọ́dún Ọ̀kẹ́owó jẹ́ òṣèrébìnrin kan tó rẹwà púpọ̀ tí ó sì máa ń kó ipa dáadáa nínú àwọn eré Yorùbá tí a máa ń wò. Bí ó tilẹ̀ jẹ́ wípé a ò lè fi ìdí rẹ̀ múlẹ̀ iye tí Bíọ́dún Ọ̀kẹ́owó fi kọ́ ilé tirẹ̀, ṣùgbọ́n síbẹ̀síbẹ̀ gẹ́gẹ́ bí ẹ ti ń wò yìí, ẹ rí wípé ilé ńlá ni. A kò sì lè máa dárúkọ àwọn òṣèrébìnrin Yorùbá èyí tí Ọlọ́run ọba òkè ti yọ̀ǹda ilé tiwọn fún kí a má dárúkọ Mercy Aigbe. Wọ́n ní Ògùdù Ọjọ́ta ni Mercy Aigbe kọ́ ilé tirẹ̀ sí. Ilé Mercy Aigbe, gẹ́gẹ́ bí a ṣe gbọ́, bírọ́ ni bóòtọ́, á tó ₦200 million èyí tí òun pàápàá fi kọ́ ilé tirẹ̀. Ní kòpẹ́kòpẹ́ yìí ni Mercy Aigbe pàápàá ṣe fíìmù kan èyí tí wọ́n ń ṣe àfihàn rẹ̀ ní sinimá lọ́wọ́ tó pè ní Ada Ọmọ Dádì. Òṣèré kan tó tún láàmìlaaka púpọ̀ láàrin àwọn òṣèrébìnrin wa tí Ọlọ́run sì ti yọ̀ǹda ilé tara rẹ̀ fún ni Tóyìn Abraham, ẹni tí a mọ̀ sí Tóyìn Aimakhu tẹ́lẹ̀ tí wọ́n pè ní Mọ́mì Ire. Tóyìn Abraham fẹ́ òṣèrékùnrin ẹgbẹ́ rẹ̀ ìyẹn Kọ́lá Ajéyẹmí. Lónìí, a kò lè máa dárúkọ àwọn òṣèrébìnrin tí Ọlọ́run gbà fún ká má dárúkọ Tóyìn Abraham. A gbọ́ wípé Victoria Island ni Tóyìn Abraham kọ́ ilé tirẹ̀ sí, tílé náà kì í sì ṣe kékeré. Àwọn kan tilẹ̀ tún sọ wípé ó tún ti kọ́ ilé kejì sí agbègbè Lẹ́kí. Bákan náà, Táyọ̀ Ṣóbọ́lá pàápàá wà lára àwọn òṣèrébìnrin Yorùbá èyí tí Ọlọ́run ọba òkè ti ṣí ojú àánú wò tó sì lè tọ́ka sí ilé ara tirẹ̀. Ilé Táyọ̀ Ṣóbọ́lá kì í ṣe ilé kékeré o láàrin ilé èyí tí àwọn òṣèrébìnrin Yorùbá kọ́. Ilé jọ̀rànjọ̀ràn, ilé àwòdàmí ẹnu nù ni. Nkechi Blessing pàápàá wà lára àwọn òṣèré Yorùbá tí Ọlọ́run ti gbà fún, tóun pàápàá sì ti kọ́ ilé. Ilé Nkechi Blessing òun ni ẹ̀ ń wò lójú screen yìí, ilé kékeré kọ́ o. A kò sì lè máa dárúkọ àwọn òṣèrébìnrin tí Ọlọ́run ti gbà fún ká má dárúkọ Liz Anjorin. Ilé Liz Anjorin èyí tó wà ní agbègbè Lẹ́kí jẹ́ ilé kan èyí tó láàmì laaka púpọ̀. Kódà Kó tó di wípé ọ̀pọ̀lọpọ̀ àwọn òṣèrébìnrin bẹ̀rẹ̀ sí ní kọ́lé ni Ọlọ́run ti gbà fún Liz Anjorin tó ti kọ́ ilé tirẹ̀. Yàtọ̀ sí wípé ó jẹ́ òṣèrébìnrin, ṣòwòṣòwò pàtàkì kan ní arábìnrin náà ní ìlú Èkó. Gẹ́gẹ́ bí a ti gbọ́, bí ó tilẹ̀ jẹ́ wípé a kò lè fìdí rẹ̀ múlẹ̀, ohun tí a gbọ́ ni wípé ilé Liz Anjorin tó wà ní agbègbè Lẹ́kí nílùú Èkó á tó ₦500 million èyí tó fi parí ẹ̀. Bákan náà, Láìdé Bákàrè náà wà lára àwọn obìnrin òṣèré Yorùbá tí Ọlọ́run ti ṣíjú àánú wò tó lè tọ́ka ilé ara tirẹ̀. Ilé Láìdé Bákàrè wà ní agbègbè Lẹ́kí nílùú Èkó, kì í sì ṣe ilé kékeré. Lọ́jọ́ tí Láìdé Bákàrè ṣí ilé náà, ogunlọ́gọ̀ àwọn ènìyàn àti àwọn òṣèré ẹlẹgbẹ́ rẹ̀ ni wọ́n kúnbẹ̀ láti lọ kí ikú oríire. Kẹ́mi Àfọlábí náà jẹ́ òṣèré pàtàkì kan lórílẹ̀‐èdè Nàìjíríà tí òun pàápàá lè tọ́ka sí ilé ara tirẹ̀ lónìí. Bí ó tilẹ̀ jẹ́ wípé bí ọdún díẹ̀ sẹ́yìn ní àìsàn burúkú kan kọlu arábìnrin náà, ṣùgbọ́n ó borí àìsàn náà. Kẹ́mi Àfọlábí náà kọ́ ilé sí ìlú Èkó tó sì jẹ́ ilé jọ̀rànjọ̀ràn.
Ṣọlá Kòsọ́kọ́
àti ọkọ rẹ̀ pàápàá ilé ara wọn ni wọ́n ń gbé gẹ́gẹ́ bí ìwádìí eléyìí tí a ṣe. Ilé àti ọkọ rẹ̀ náà jẹ́ ilé ńlá kan èyí tí wọ́n kọ́ sílùú Èkó tí wọ́n sì ń gbé inú rẹ̀.
Ṣọlá Kòsọ́kọ́
Ọ̀pọ̀lọpọ̀ ní àwọn òṣèré tí a kò rántí dárúkọ nínú fídíò yìí tàbí tó jẹ́ wípé wọn kò ṣe àfihàn ilé ara tiwọn èyí tí wọ́n kọ́ tí wọ́n sì ń gbénú rẹ̀. Ṣùgbọ́n síbẹ̀síbẹ̀ ogunlọ́gọ̀ ní àwọn òṣèrébìnrin tí a kò dárúkọ nínú fídíò yìí ṣùgbọ́n tó jẹ́ ilé ara wọn ni wọ́n ń gbé. Ẹ ò rí wípé lóòótọ́ lóòótọ́ tíátà ti dowó, tíátà sì ti dọ́là. Ayé àtijọ́ ni wọ́n ń pe àwọn onítíátà ní alágbe, ṣùgbọ́n nǹkan ti yí padà báyìí, iṣẹ́ ni wọ́n ń ṣe, kì í ṣeré.